Àwọn ọmọ Chinese, wọ́n wà ní China tí wọ́n ń ṣe nǹkan, tí wọ́n ń kọ́ ẹ̀kọ́ bí wọ́n ṣe máa ṣe plane o, fly rocket, bí wọ́n ṣe máa di sailor, di engineers, di doctor, bí wọ́n ṣe máa di tech guys lọ́la. Àwọn ọmọ Amẹ́ríkà, wọ́n wà ní school tí wọ́n ń kọ́ bí wọ́n ṣe máa ṣe kíni, bí wọ́n ṣe máa fò lọ sínú space o, bí wọ́n ṣe máa kọ́lé sínú space, bí wọ́n ṣe máa gbin ẹ̀gẹ́ sínú space o, bí wọ́n ṣe máa gbin ọ̀gẹ̀dẹ̀ sínú space. Àwọn ọmọ Amẹ́ríkà, wọ́n wà ní school, wọ́n ń kọ́ bí wọ́n ṣe máa ṣe nukes ìgbàlódé, bí wọ́n ṣe máa ṣe stealth jets and drones. Àwọn ọmọ Amẹ́ríkà, wọ́n ṣàwà nílùú tiwọn tí wọ́n ń kọ́ bí wọ́n ṣe máa ṣe nǹkan. Àwọn ọmọ Japan, wọ́n ń kọ́ bí wọ́n ṣe máa ṣe nǹkan, wọ́n ń kọ́ bí wọ́n ṣe máa ṣe mọ́tò, tó ṣe máa ṣe ọ̀kadà, tó ṣe máa ṣe márúwá, táwọn náà ṣe máa ní space station tiwọn nínú space o. Gbogbo ẹ̀ làwọn ọmọ ní Japan ló ń kọ́ bí wọ́n ṣe máa ṣe. Àwọn ọmọ ní India, wọ́n wà ní tech school across Europe tí wọ́n ń kọ́ bí wọ́n ṣe máa dominate gbogbo àgbáyé lọ́la. Wọ́n dẹ̀ ti ń succeed o. Kò sí ìlú tó dáa tó India nínú tech léni léni lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ yìí. Àwọn ọmọ Europe, wọ́n wà ní Europe tí wọ́n ń kọ́ bí wọ́n ṣe máa di ọ̀gá lọ́la. Dọ̀túnla mẹ́wàá, Europe ló ń control gbogbo àgbáyé o. Àgàgà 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 àwa láfíríkà yìí, Europe ló ń control wa. Àwọn ọmọ Australia, wọ́n wà ní ìlú wọn tí wọ́n mind business tiwọn, tí wọ́n ń ṣe nǹkan. Àwọn ọmọ Philippines, wọ́n wà ní ìlú tiwọn tí wọ́n ń develop àwọn nǹkan mèremère right now. Àwọn ọmọ wọn ní Saudi, wọ́n wà ní ìlú tiwọn. Lọ́dọ̀ tiwọn ní Saudi lọ́hùn, èèyàn méjì wọ́n máa fi odindi màálù wọ́n fi mu gàrí o, tí ọmọ ọdún 1 tó máa dá jẹ odindi àgbò tán fún oúnjẹ àárọ̀ o. Àwọn ọmọ wọn ní ilẹ̀ Mọ́kà Kùrẹ́ṣì yẹn, wọ́n ṣà ń gbádùn ní tiwọn. Bí wọn ò tiẹ̀ lọ́jọ́ ọ̀la, wọ́n ṣà ń gbádùn bọ́n lọ́jọ́ ọ̀la. Kò sí nǹkan tí Saudi dá lẹ́rìí yàtọ̀ sẹ́sìn ìmàle tí wọ́n ń polówó káàkiri. Wọn ò ní nǹkan tí wọ́n ń ṣe ju kán máa jẹun bí nǹkan lọ. Àwọn ọmọ wọn ní Somalia, kí làwọn yẹn ń ṣe? Àwọn yẹn, wọ́n ti di refugee káàkiri àgbáyé o, torí pé kí ni? Wọ́n ti fi ẹ̀sìn ìmàle àti Sharia law, wọ́n ti fi ba ìlú tiwọn jẹ́. Àwọn ọmọ Somalia, wọ́n ti di refugee káàkiri àgbáyé o. Àwọn family wa nìyẹn nílẹ̀ káàárọ̀ ojíire. Àwọn Somalia làwọn family wa ní Nàìjíríà o. Àwọn ní ìwà wa jọra wa, wọ́n ní ìwà jọ wà olójọ̀rẹ́jọ̀rẹ́. Ní Somalia yẹn, ọmọ ọdún 4 ó ti lóyún o. By age 12, ọmọ Somalia obìnrin ó ti di grandma o. Ìgbà tọmọ ọdún 4 ti lóyún, by age 12 ó ti di grandma ń tiẹ̀ nìyẹn. Àwọn ọmọ Sudan, wọ́n wà ní Sudan lọ́wọ́lọ́wọ́ báyìí tí wọ́n ń pa wọ́n lọ́wọ́lọ́wọ́, torí pé kí ni? Wọ́n ti lọ gba ohun tí kò ń ṣe tiwọn, wọ́n ti lọ gbé ohun tójú wọn jù dání. Ẹ̀sìn ìmàle tí ò kàn wọ́n lọ́wọ́, tí ò kàn wọ́n lẹ́sẹ̀ ní Sudan yẹn, wọ́n ti lọ gbé egun wọ́, wọ́n ti lọ gba ẹ̀sìn gbẹ̀mígbẹ̀mí, ẹ̀sìn ajogun, ẹ̀sìn ìpáǹle, ẹ̀sìn ìtàjẹ̀sílẹ̀ tàjẹ̀sílẹ̀, ẹ̀sìn ìpànìyàn, ẹ̀sìn Allah àti Muhammadu, ìyẹn ẹ̀sìn ìmàle. Àwọn Sudani, wọ́n ti di refugee káàkiri àgbáyé o. Àwọn ọmọ ní Palestine, wọ́n ti ń kú dànù ní tiwọn. Ẹ̀sìn ìmàle ló ti pa wọ́n dànù, ẹ̀sìn ìmàle ó ti jẹ ìlú wọn run. Àwọn mùsùlùmí gidi nìyẹn o. Nǹkan tí ẹ̀sìn ìmàle tó sọ ilé ayé wọn dà nìyẹn. Wọ́n di ewúrẹ́ jẹléjẹlé, àgùntàn jẹmọ̀jẹmọ̀ o lọ́wọ́ kan. Ẹ̀sìn Allah àti Muhammadu òun ló pa wọ́n run ní Palestine o. Àwọn ọmọ Haúsá, wọ́n ti dìdàkudà káàkiri Nàìjíríà o. Ìṣòro Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn ní Haúsá o. Àwọn Haúsá ni wọ́n ń jẹbọ káàkiri oríta. Every corner you turn, wàá ṣàrí Haúsá tó ń gba báárà ṣáà ni, tí wọ́n ti gé lápá, tí wọ́n ti gé lẹ́sẹ̀ o. Ẹ̀sìn ìmàle òun ló sọ wọ́n di mẹ̀kútúrú, torí wọ́n ti fi ṣẹ̀ríà gé wọn lápá, gé wọn lẹ́sẹ̀ dànù nílẹ̀ Haúsá wọn kó tó wá sá wá sí ọ̀dọ̀ tàwa, torí pé àwa òun lo ṣẹ̀ríà ó gbolè ó bọ̀lẹ̀. Àwọn ọmọ káàárọ̀ oòjíire, àwọn ń tiwọn, ọ̀rọ̀ tiwọn ló tiẹ̀ wà unique jù lọ ní gbogbo ọ̀rọ̀ tí n fẹ́ sọ. Àwọn ògo wẹrẹ wa, àwọn ọjọ́ ọ̀la wa ní ilẹ̀ káàárọ̀ oòjíire, àwọn ń tiwọn, wọ́n wà ní Islamic school lọ́wọ́lọ́wọ́ báyìí tí wọ́n ń kọ́ bí wọ́n ṣe máa di sìkúsìkú lọ́la. Òun ló ti fojú tiẹ̀ kò gbà bí ojú àlá ló ti fi rí yẹn. Muslim school lọmọ tèmi ń lọ, tó ń fi bẹ́ẹ̀ ni pé o ti ṣe nǹkan tójú òrírí. Wèrè ara tiẹ̀, wèrè aláìlájú.
Ọmọ tiẹ̀ ó ń lọ Muslim school ló wá múra kankan bẹ́ẹ̀ ni pé ó ti ju gbogbo ẹgbẹ́ lọ jọ. Ṣé Muslim school ni Tinubu lọ, àbí òun ni àwọn grandchildren Tinubu ń lọ ni? Ṣé Muslim school ni Ọ̀tẹ́dọ́lá ló lọ tó fi di nǹkan tó dà lénìí, àbí wọ́n sọ fún ẹ pé Muslim school ló sọ Dangote di nǹkan tí Dangote dà o? Olóṣèlú ilẹ̀ Nàìjíríà mélòó ló kó àwọn ọmọ tiẹ̀, ló kó wọn lọ dàgbòtì ló bá di Muslim school o? Kí àwọn ọmọ yín kó máa lọ Islamic school jù bẹ́ẹ̀ lọ, àwọn àrọ́mọdọ́mọ àwọn kèfèrí wọ̀nyí ni wọ́n máa jẹ́ olórí lé àwọn ọmọ tí àtàrọ́mọdọ́mọ tí yín lọ́la, nítorí pé kí ni ìwọ ti ń fi ẹ̀sìn, o ti ń fi ẹ̀sìn de àwọn ọmọ tiẹ̀. Ọmọ tó bá ti fẹ̀sìn de, ọpọlọ tiẹ̀ ó máa ní limitation o. Kò sí ọgbọ́n tẹ fẹ́ dá sí. Ọmọ àwọn tí ò lọ Muslim school ní wọ́n padà máa control àwọn ọmọ tiẹ̀. Ṣé níbi tí àwọn àrọ́mọdọ́mọ tiwọn tó ti ń kàwé ní ilé ìwé gidi, ní ìlú gidi, tí wọ́n ń kọ́ àwọn ẹ̀kọ́ tó nítumọ̀ tí wọ́n máa fi jẹ́ èèyàn pàtàkì lọ́la, táwọn ọmọ tiẹ̀ tó ń kọ́ bí wọ́n ṣe máa sìnkú sìnkú káàkiri ní school ni wọ́n ń kọ́ òjọ̀? Ìwọ náà kàn gbé sínú làákàyè tiẹ̀, èwo ló make sense ju o? Ẹni tó rán ọmọ tiẹ̀ ní Harvard University àbíyàn tó rán ọmọ tiẹ̀ ní Cambridge ló máa fi tiẹ̀ wé Muslim school fò kan tí ìwọ lọ da àwọn ọmọ tiẹ̀ sí o? Àwọn ọmọ kéékèèké òun ni wọ́n ti ń kọ́ bí wọ́n ṣe máa di sìkúsìkú lọ́jọ́ ọ̀la, tó máa di àkàlàmàgbò jòkújòkú káàkiri, tó máa di apààyàn tó máa pa àwọn èèyàn kiri kí wọ́n lè bá rí òkú sí i. Ṣé n tó fẹ́ káwọn ọmọ tiẹ̀ ṣe lélẹ̀? Kí ni kókó ọmọ tó ń kọ́ bọ́n ṣe máa sìnkú, ọmọ tó ń kọ́ bó ṣe máa di sìnkúsìnkú, irú ọmọ wo nìyẹn? Ṣé wò mọ̀ pé ọmọ tiẹ̀ ó ti di ọ̀daràn ni? Àbòṣe wá gọ̀ tó yìí, wọ́n ń kọ́ ọmọ tiẹ̀ bó ṣe máa sìnkú, òkú ta ló fẹ́ máa sìn? Ṣé nǹkan tí ìwọ tó ń san adúrú school fees lé lórí leléyìí, kí ọmọ tiẹ̀ lọ máa kọ́ bọ́n ṣe máa sìnkú kiri? Ọjọ́ ọ̀la tiẹ̀ ló ń bàjẹ́ yìí, tó ń fojú ara tiẹ̀ kòǹgbà bí ojú àláàrí tó wá nǹkan kan ṣe sí. Irú àwọn ọmọ wọ̀nyí wọn ò lè wúlò fún nǹkan kan lọ́jọ́ ọ̀la. Ṣé ìwọ ò mọ̀ wípé kí ni wọ́n ti ń prepare àwọn ọmọ tiẹ̀ fún iṣẹ́ jihad ni tó máa pa àwọn èèyàn káàkiri? Ṣé eléyìí tó ń wò yìí ó jọ ẹ̀kọ́ lójú tiẹ̀, àbí oko parun ni wọ́n ń wa ọjọ́ ọ̀la tiẹ̀ wọ̀ o? Nàìjíríà yẹn, ọ̀rọ̀ yín kò tiẹ̀ fi taratara yé mi. Wèrè òun ló máa ń ṣe nǹkan láì nídìí o. Ṣé ìwọ fẹ́ sọ fún mi wípé kí ni àwọn tíṣà tí wọ́n ń kọ́ àwọn ọmọ tí yín ní irú ẹ̀kọ́ òfò wọ̀nyí, ẹ̀kọ́ sìnkúsìnkú, ṣé o mọ̀ wípé wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe ni? Ẹ̀mí èèyàn kò ní padà jọ irú àwọn ọmọ báyìí lójú o. Now, òkú nǹkan ńlá ni nílẹ̀ káàárọ̀ òjíire. Tí òkú bá kú, wọ́n máa lé àwọn ọmọdé sẹ́yìn ni. Kò dẹ̀ sí nǹkan méjì tó fi ń ṣe léyìí, nítorí trauma ni. Wọ́n protect àwọn ọmọ yẹn against trauma. Àmọ́ ní school, wọ́n ti ń kọ́ àwọn ọmọ tiẹ̀ bí wọ́n ṣe máa sin òkú o. Jọ, òkú ta ni wọ́n fẹ́ sin? Ṣọ́ fẹ́ sìnkú ara wọn ni, àbí torí ijọ́ tí wọ́n bá kú bàbá wọn, kí ọmọ ẹ̀ kó lè mọ bó ṣe máa wẹ̀ ẹ́ dáadáa tó máa sin ẹ́? Òkú tó fẹ́ lọ bò mọ́lẹ̀, tó máa lọ jẹrà ń bì kan, kí ni ẹ̀kọ́ tó ń kọ́ ń pa pé èèyàn kan kú, wọ́n ń sin, wọ́n ń wẹ̀, wọ́n ń sin? Kí ni ìtumọ̀ ẹ̀kọ́ yẹn? Kí ni ìwúlò ẹ̀kọ́ yẹn? Níbo ni wọ́n ti ń sìnkú tó jẹ́ wípé àwọn ọmọ kéékèèké ni wọ́n máa kú síbẹ̀ wípé kán wá wẹ òkú o? Ṣé ẹ̀yin ò lè ronú ni? Pẹ̀lú gbogbo àárò tó ń gbà ní Ìdúmọ̀tà yẹn, pẹ̀lú gbogbo bàràǹdà tó ń ṣe ní Agodi géètì yẹn, ṣé ò rí nǹkan tí òun kówó lé lórí wípé kí ni òfo ọjọ́ kejì ọjà lélẹ́yìí tó ń kówó lé ni? Ṣé ò rí pé igbó atú ló ń kówó sí? School fees tó ń san fáwọn ọmọ tiẹ̀ pé ìwọ ń ṣojúṣe gẹ́gẹ́ bíi bàbá, school òfò tó lọ kó àwọn ọmọ tiẹ̀ sí, school mùsùlùmí, òkú sísin ni wọ́n ń kọ́ wọn ní inú school yẹn. Ṣé ò rí ni? Ẹ̀yin obìnrin, ọ̀rọ̀ náà kàn yín. Ẹ má lọ end ìgbésí ayé tiyín pẹ̀lú olórí burúkú ọkùnrin mùsùlùmí ẹni òfò kan tó jẹ́ wípé kí ni kò ní future ambition kankan tó ju pé àwáyé wá sí Allah ni. Àwọn mùsùlùmí tó ń rí yẹn, wèrè pọ́nbélé ni wọ́n o. Wèrè ló ń ṣe ìsìláàmù o. Ẹni tí ò bá ní wèrè lórí, tí ò ṣe bó ti lọ́dẹ orí, kò ní máa aláwọ̀ kọ́ máa kọ́ ọmọ tiẹ̀ ní ọmọ kéékèèké, ọmọ tiẹ̀ ní èjì yẹn, kọ́ máa kọ́ ní iṣẹ́ òkú sísin, ìlànà òkú sísin. Ẹ̀yin obìnrin, ọjọ́ ọ̀la tiẹ̀, ọwọ́ irú ọkọ tó bá fẹ́ Òun ló wà o. Tó bá fẹ́ ọkọ tí ò ní ambition, àwọn ọkọ ẹlẹ́sìn ìmàle, wàá padà wà frustrated gbẹ̀yìn ayé tiẹ̀ ni, torí pé kí ni? Ìwà ẹni òfò, ẹni òfò, ìwà ẹni òfò ni ó máa wù ṣáṣá o. Ìwà tí Allah àti Muhammadu tó kọ ni ó máa wo irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn. A máa bẹ ìjà ní ṣá nípa school kan, school àwọn ẹlẹ́sìn ìmàle lòún fẹ́ kí àwọn ọmọ tòun lọ. Ẹ àwọn ọmọ òun gbọ́dọ̀ lẹ́sìn ìmàle dáadáa jọ. Kí ni ìwúlò ẹ̀sìn? Ẹ̀sìn tó ń sọ yẹn, kí ni ìwúlò ẹ̀? Kí ni ìtumọ̀ ẹ̀sìn? Torí kò tiẹ̀ yé mi. Àwọn ẹlẹ́sìn, àwọn kọ́ ni wọ́n ṣe mọ́tò o, àwọn kọ́ ni wọ́n ṣe pléènì, àwọn mùsùlùmí, àwọn kọ́ ni wọ́n ṣe fóònù, aṣọ, bàtà, àwọn mùsùlùmí kọ́ o. So kí ni kókó ẹ̀sìn tó ń pariwo kí àwọn ọmọ tiẹ̀ ní gangan? Ṣé ẹ̀sìn ló ń sọmọdé lórí ní ẹ̀sìn ó máa ń sọmọdé olórí ibú ni. Ìwọ bàbá wọn, ó ti ṣẹ̀sìn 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 jọ. Ẹ̀sìn tó fi gbogbo ìgbésí ayé tiẹ̀ ṣe, kí ni èrè ẹ̀dá èrè dà? Òfò ọjọ́ kejì ọjà ọ̀bọ ìjírìbọ̀ lẹ́yìn ọkọ̀. Ẹni ń bá ń ṣẹ̀sìn, òfo ni ó padà gbẹ̀yìn ọ̀rọ̀ tiẹ̀. Ó rí bí ìgbésí ayé tiẹ̀ bó ṣe padà rí ni lẹ́yìn gbogbo ẹ̀sìn tó ti ṣe ṣe ṣe. Ó wá gbó bí ilẹ̀ Gálílì. Ìṣẹ́ ó ti gbó, ẹ̀sìn máa lé, ó ti gbó, ẹ̀sìn máa lé. Ó gbó èèyàn fast fast ju iṣẹ́ gbẹ́kọ̀ǹga gbẹ́kọ̀ǹga lọ. Ọmọ ẹni ní ọ̀la ẹni. Ẹ̀yin obìnrin, ẹ gbé òbò yín pamọ́ o, ẹ má lọ la òbò lẹ̀ fún lórí burúkú ọkùnrin tí ò ní ibi tó ń lọ. Àwọn ẹlẹ́sìn ìmàle, wọn ò ní ọjọ́ ọ̀la kankan, wọn ò mọ̀jú oúnjẹ òbò, kírun kọ́ndẹ̀kù. Ọ̀rọ̀ wọn nìyẹn. Kan mẹ́rin ni oúnjẹ òbò, kírun kó kú. Láì sàkó àwọn ẹlẹ́sìn ìmàle nìyẹn, torí pé kí ni? Ẹ̀sìn wọn ti sọ fún wọn pé torí Muhammadu ní Allah ṣe dá gbogbo ilé ayé o. Torí nǹkan tí Allah ṣe dá àwọn sáyé ni pé kí wọ́n máa sin Allah, kí wọ́n lè máa yòǹbó Muhammadu o, wípé wọ́n wáyé wá sin Ọlọ́run náà, wáyé wá sin Allah ni. Ọlọ́run ò ní kán sí òun, Allah ló ní kán sí òun. Ẹranko ni àwọn ẹlẹ́sìn ìmàle tẹ̀ ń wò yẹn, wọn ní ambition kankan. Lásán ló rò pé à ń pariwo wípé wèrè. Àwọn ni wọ́n ń ṣe ìsìláàmù, àwọn dìgbòlugi ló ń ṣe ìsìláàmù, àwọn alárùn ọpọlọ ló ń ṣẹ̀sìn ìmàle, àwọn ẹni òfò aláyé bàjẹ́, àwọn ẹlẹ́mìí yẹpẹrẹ, àwọn ló ń ṣe ìsìláàmù o. Ẹ̀yin òbí, ẹ lọ kó àwọn ọmọ tí yín kúrò ní iléèwé àwọn ẹlẹ́sìn ìmàle. Ọmọ ẹni lọ́lá ẹni, ọmọ láṣọ, ọmọ ládé, ọmọ níyì, ọmọ nídẹ, ọmọ lẹ̀yẹ. Àwọn ọjọ́ ọ̀la tiẹ̀ ló lọ́ entrust sọ́wọ́ àwọn gbẹ̀mígbẹ̀mí, àwọn ọ̀dájú èèyàn, àwọn ẹranko, àwọn alọ́gbọ́lòhún kígbe, àwọn ẹni òfò, àwọn ẹni àánú, àwọn ẹni tó ti sọnù, àwọn ẹni tí ò mọbi tí wọ́n ń lọ, àwọn tí ilé ayé wọn ti dàrú, táyé wọn ti jóná bí gúgúrú ṣàǹgíṣà, àwọn olórí burúkú pààyàn pààyàn, àwọn ẹlẹ́sìn ìmàle wọ̀nyí o. Ẹ̀sìn ìmàle ogun ni. Wọ́n máa appear very gentle lójú ni, àmọ́ apààyàn tó dájú ni wọ́n o. Wọ́n máa ṣe wọ́rọ́wọ́, wọ́n máa ṣe jẹ́jẹ́ bẹ́ẹ̀ ni pé èèyàn rẹ̀ làwọn. Àwọn ọmọ tiẹ̀ ni wọ́n ń kọ́ bí wọ́n ṣe máa máa sin òkú yìí, bẹ́ẹ̀ ni wọ́n máa kọ́ wọn bí wọ́n ṣe máa máa yìnbọn láti máa pààyàn kí wọ́n lè máa rí òkú sin dáadáa. Ìgbọràn ó sàn ju ẹbọ rírú lọ. Tètè ya gbọ́ ohun tí mọ̀kọ́dàmú ń sọ, eléyìí ló lóore jù fún ẹ. Ìbáṣe pé wọ́n bá mọ̀ ni wọ́n bá tá a sọ lénìí. Ọlọ́run níṣe lásán mọ́ àwa la máa sọ, ẹ̀yin la máa gbọ́. Subhana rabbika.